Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o. Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o. Bó ṣe nìyàn ló dúró ní á ti máa ṣe. Bó ṣe nìyàn ló dúró ní á ti sá lọ. Bó ṣe nìyàn ló dúró ní á ti máa ṣe. Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o.
Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o. Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn.
Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o. Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o.
Ọ̀rẹ́ ò gbọ́ ọkọ ẹ̀ ṣe o.
Ìbà ṣẹ.
Aṣẹ̀dá ayé ìbà.
Ìbà ṣẹ.
Ìbà àti wáyé ọjọ́.
Ìbà ṣẹ.
Ìbà àti wáyé òrùn.
Ìbà ṣẹ.
Mo ṣèbà ẹ̀yin gbarúmọlẹ̀ àjìkọ̀tún.
Ìbà ṣẹ.
Ìgbarúmọlẹ̀ àjìkọ̀tún.
Ìbà ṣẹ.
Mo ṣèbà olúkìkí ọ̀sán yìí.
Ìbà ṣẹ.
Mo ṣèbà àwọn tó kọ́ jáwé, mo júbà àwọn tó kọ́ wà. Mo ṣèbà Ọbàtálá, ọba tó ṣà.
Èèpà òrìṣà.
Mo júbà Ògúnlákayé òsì mọ́lẹ̀ lórí.
Àbùkù ògúnyèmí.
Mo wá ṣèbà láàárọ̀ yè, arẹ̀kúnjayé, èyí náà yóò dé.
Kékeré.
Mo wá júbà Olúkòso àgbàkà yẹ́rìyẹ́rì. Mo ṣèbà ọ̀yà òrìrì ọ̀la. Mo wá júbà ọbalú ayé akọ́. Mo ṣèbà. Ayé òkúkú nípa ẹlẹ́gbẹ̀rẹ́. Mo wá júbà ọkọ ìkóso òrìṣà. Mo ṣèbà eégún lé eégún oko. Mo wá júbà ẹ̀yin tó nílé ayé. Mo ṣèbà ẹ̀yin ìyá mẹ́tẹ̀ẹ̀ta tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo júbà yín o, ẹjọ́ ṣeé ṣe fún wa. Àwa wọlé ìjọsìn báyìí. Àwa fẹ́ bẹ̀rẹ̀ ohun gbogbo. Ohun gbogbo wá dọwọ́ Elédùmarè. Ohun gbogbo dọwọ́ ẹ̀yin gbarúmọlẹ̀. Ohun gbogbo dọwọ́ Ọbàtálá, ọba tó ṣà. Ohun gbogbo dọwọ́ ìyá mi ẹ̀rù sí alágbólódò. Ohun gbogbo wá dọwọ́ aráàgbọ́ ìdìbò kìí. Nídìí ìrókò ṣẹfẹ́ wọ bí mi. Èsìsì nídìí ìrókò, mo wá ṣèbà yín báyìí o, àwa dáwọ́lé báyìí, mo ṣèbà dábẹ̀rù àgbà, mo júbà báyìí o, mo ṣèbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alákọ̀ọ́rẹ́ o, mo wá júbà orí kọ̀ọ̀kan tó wà bí, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, a fẹ́ bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹjọ́ ṣe é fún wa. Ohun tá a wá fẹ́ ṣe báyìí, ẹ má jà ṣe lè ká fi kábàámọ̀ o. Ọdún èyí, ẹ jẹ́ ká bọ̀ sí rere. Ẹ gbogbo ẹ̀rí kọ̀ọ̀kan tó wà bí, á dára fún wa o. Èrè á dé, ìyá dé o. Ojú òní tì wá. Mo wá gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí, gbogbo ojú tó ń wò mí lápapọ̀, nígbà dára fún wa o. Ojú òní tì wá o. Àdúró pé kò ní dì wá lẹ́rù. Ajé ibi owó tó ń bẹ nínú ọdún, gbogbo ojú tó wò mí pátá, Elédùmarè á fi sọ. Gbogbo orí kọ̀ọ̀kan tó wà níbí, gbogbo ilé ajé tó bẹ níparí ọdún á tó yín lọ́wọ́. Gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá, ìjọ bí tó fún yín ayọ̀ àbáyọ̀. Bẹ́ẹ̀ ò ní ṣiṣẹ́, ẹ ò ní ṣilẹ̀tẹ̀. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, lọ́kùnrin lóbìnrin, èyí tó ń bẹ nírìn àjò, èyí tó ń bẹ nílùú Nàìjíríà, gbogbo wa lápapọ̀ ni mo wúre fún lẹ́nu wípé ire ajé á jẹ́ ti yín o, ire owó á jẹ́ ti yín, ire àlàáfíà á jẹ́ ti yín, ire wá dúró fún yín, ayọ̀ wá báyọ̀ fún yín. Gbogbo ojú tó wò mí pátá kò ní dágbére fún yín. Gbogbo ojú tó wò mí pátá, ire ajé á jẹ́ ti yín o. Gbogbo ojú tó wò mí pátá, ẹgbẹ́ ayé ẹgbẹ́ ọ̀run á bá mi dákóró. Gbogbo ojú tó wò mí pátá, èyí tó bá ń bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà tí iṣẹ́ wọn tí òfin tó fi ń dojú ìjà kọ wọ́n láti wákàtí ìfẹ́ ṣe ń wò mí, àwọn tó ní ilé ayé á tú yín sílẹ̀ o. Ẹ rọ́nà àbáyọ o, ọ̀nà àṣẹ ọ̀nà àlà, ẹ ò ní ṣìṣe, bẹ́ẹ̀ lẹ̀ ní ṣì ẹ̀sẹ̀. Ìjọ abíjó fún yín, ayọ̀ àbáyọ̀ fún yín o, ọkàn yín á balẹ̀, olóòtú àdúrà yìí ti láàgbà o, ẹ̀yin ò ní ṣìṣe o, ẹ̀yin ò ní ṣìlẹ̀tẹ̀, ayé á dúró tì yín, wọ́n ti wọṣọ yìí fún yín, ayé ò ní wọṣọ àbùkù fún yín. Ìjọ abíjó fún yín, ayọ̀ àbáyọ̀, gbogbo ẹ̀yin tẹ̀ wà ní pátápátá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, ẹ máa rí jẹ ni, ẹ máa rí mu ni, gbogbo tá a wá ṣe àwọn òní fi kábàámọ̀. Ọdún yìí wá lọ sópin, kò ní dì yín lẹ́rù. Ẹ ní lójú ẹkún lórí ọmọ, ẹ ní lójú ẹkún lórí ọkọ, ẹ ní lójú ẹkún lórí ara yín náà, ẹ wà ní jẹun àti o. Á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀, ó ti wá dàṣẹ o. Àwọn onílé ìyá mi, ìdí alágbólódò, àbò owó, àbò ọmọ, àbò àlàáfíà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ọ̀dọ̀ àwọn màmá wa Yèyé Oníṣèyí, ọ̀dọ̀ wọn la wà ní èní láti wá cover bí wọ́n ṣe máa ń ṣe ìsìn wọn ní iwájú Elédùmarè. So eléyìí kọ́ ni àkọ́kọ́ wọ́n ti máa ń ṣe, ṣùgbọ́n ó jẹ́ àkọ́kọ́ ìgbà tí iléeṣẹ́ Májẹ̀mú Adúláwọ̀ Ìtẹ̀síwájú Ilẹ̀ Yorùbá tó máa wá bá wọn cover program wọn, but eléyìí kọ́ ni àkọ́kọ́, wọ́n ti pẹ́ lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ kan ni màmá kàn fẹ́ sọ fún wa lénìí kó tó di pé àwa tẹ̀síwájú tá a fi wà pẹ̀lú wọn níbí. Ọ̀rọ̀ náà ni wípé àwọn tó ń sọ wípé àwọn alálẹ̀ pé wọn ò rọ̀ wá, àwọn tó ń sọ wípé alálẹ̀ Pé wọn ò rọ̀ wá, pé ìṣe la bí wọn. Ẹ ò àwọn yẹn, wọ́n fẹ́ dá wọn lóhùn. Lẹ́yìn yẹn, màmá wa Yèyé Ajé ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé káfàtà, ìyá wa tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti jẹ́ Yèyé Ajé ilẹ̀ Yorùbá. So àwọn nǹkan kan wà tí mọ́mi wò pé ó yẹ káwọn fi ṣe àdúrà ránṣẹ́ sí wọn lénìí, torí pé àgbà dáadáa ni wọ́n, àti wípé ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tí wọ́n sọ last time, wọ́n fẹ́ tan ìmọ́lẹ̀ sí dáadáa wípé àwọn o àti Yèyé Ajé o, pé láéláé àwọn ò lè jẹ́ ọ̀tá, pé ẹbí, ará, ìyá àtọmọ làwọn jọ jẹ́ o. So lénìí a ti wà pẹ̀lú wọn báyìí. Láàárín ìṣẹ́jú 1 sí ìṣẹ́jú 2, mọ́mì máa wá bá wa sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a wà pẹ̀lú màmá lénìí. Àwọn mọ́mì wa náà ni à ń wò yìí, àwọn òjíṣẹ́ irúnmọlẹ̀. Ẹ mọ̀ wípé téèyàn bá jẹ́ òjíṣẹ́ Jésù, á lóun òjíṣẹ́ Jésù. Ẹ mọ̀ wípé gbogbo ayé ló mọ̀ wípé téèyàn bá jẹ́ òjíṣẹ́ Ànábì Muhammad, ó gbọ́dọ̀ lè sọ wípé òun òjíṣẹ́ Ànábì Muhammad. Kò sí nǹkan tó ń jẹ́ wípé èèyàn jẹ́ òjíṣẹ́ nǹkan kan, ẹni yẹn ò wá lè sọ, ẹni yẹn ò lè sọ wípé òjíṣẹ́ nǹkan báyìí ni mo jẹ́, tàbí pé èèyàn ò lè defend nǹkan tó ń ṣe, débi pé táwọn èèyàn bá tiẹ̀ wá sọ wípé wọ́n ń yẹ̀yẹ́ nǹkan téèyàn ń ṣe, pé nǹkan téèyàn ń ṣe ò já mọ́ nǹkan kan. So èèyàn gbọ́dọ̀, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lèèyàn ní nǹkan yẹn lóòótọ́, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn òótọ́ lèèyàn gbé dání, èèyàn dẹ̀ ń ṣe, èèyàn ò ní gbà tó bá ní oore ọ̀fẹ́ àti lè sọ̀rọ̀ sókè láti dákẹ́. Òun náà ni wípé ìṣẹ̀ṣe, òjíṣẹ́ Ọlọ́run nínú ìṣẹ̀ṣe ni àwọn ọmọ mi wa náà jẹ́. Báwọn kan ṣe jẹ́ ti Kìrìsìtẹ́nì, táwọn kan jẹ́ ti Islam, bẹ́ẹ̀ làwọn kan náà jẹ́ ti ẹ̀sìn Yorùbá. Torí pé a gbàgbọ́ wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó wá láti ilẹ̀ Àràbù ni. A gbàgbọ́ wípé ẹ̀sìn Christianity, ẹ̀sìn tó wá láti Jerusalem ni. A ò dẹ̀ bá wọn jà. In fact, wọ́n bá ìṣẹ̀ṣe nígbà tí wọ́n dé, tí ìṣẹ̀ṣe dẹ̀ welcome wọn. Kò dẹ̀ gbọ́dọ̀ wá dógún, kò dẹ̀ gbọ́dọ̀ wá di pé ìkan wá padà pa ìkan lára, àbí pé ìkan wá bo ìkan mọ́lẹ̀, àbí pé ìkan wá ṣe débi pé wọn ò gbọ́dọ̀ gbọ́ ohùn ìkan kan mọ́ rárá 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 rárá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyí tí a fi ní oore ọ̀fẹ́. Ìṣẹ́jú 5 sí 10 péré gan ló kù wá báyìí pẹ̀lú àwọn ọmọ mi wa lákàntí ìǹtí ẹ̀yin ọmọ èèyàn wípé àwọn dúró tì ìṣẹ̀ṣe o, àwọn dẹ̀ mọ̀ ìtàn, kì í ṣe pé àwọn sá sínú ẹ̀, pé kí ẹnikẹ́ni tí ò bá mọ̀ ìtàn kó yé sọ wípé àwọn alálẹ̀ pé wọ́n bí wọn ni wọ́n dẹ̀ ti kú, kò sí pé ìkan kan wọlé síbì kan, àbí pé ẹnìkan rọ̀ wá láti ibì kan. So ìwọ tó fẹ́ kọ́ ba ẹ̀sìn ẹ jẹ́, ìwọ náà má máa sọ bẹ́ẹ̀. Tó bá ń sọ bẹ́ẹ̀, bígbà tó ń rúgi síná ni. Ẹ jẹ́ ká kíyèsára gbogbo wa sọ̀rọ̀sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Ẹ ṣé mọ́mì, orúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn wa àti ohun tí ẹni sọ fún àwọn ọmọ Yorùbá.
Mo kí gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀ pátápátá. Mo fi àsìkò yìí kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó ń bẹ ní Nàìjíríà àti tó ń bẹ ní òkè òkun. Mo fi àkókò yìí, mo fẹ́ fi dárúkọ mi lẹ́ẹ̀kan sí i. Èmi ni Ìyá Òòṣà Omiṣèyí, àkọ́bí ọ̀rẹ́ ògbọ́kọ̀ láti ìlú Owódé Ìdíròkò. Àkọ́kọ́ náà, bí olórí ìjọ ṣe wà ní ti Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni olórí ìjọ ṣe wà ní ti Mùsùlùmí, bẹ́ẹ̀ ni olórí ìjọ ṣe wà ní ti ìṣẹ̀ṣe. Mo fi orí balẹ̀ fún gbogbo ẹ̀yin lọ́balọ́ba ti ilẹ̀ adúláwọ̀ pátápátá. Mo dẹ̀ forí balẹ̀ fún ẹ̀yin Torelú Tòṣùgbó. Mo fi orí balẹ̀ fún ẹ̀yin ìyá mi àbíyè orí, mo forí balẹ̀ fún ẹ̀yin ìyá mi lọ́balọ́ba tó ń bẹ lápèrè. Mo tẹríba fágbára tó ń gbénú orí kọ̀ọ̀kan, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé, lágbàlagbà, láì dẹ́nì kankan sí. Ẹ kú ilé lẹ́ẹ̀kan sí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́, mo fẹ́ lọ sí orí ọ̀rọ̀ ìyá mi, ọba ìyálájé gbogbo ìlú Nàìjíríà pátápátá, worldwide. Mo tẹríba fágbára tó ń gbénu yín, màmá. Kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbó.
Àṣẹ.
Kí igbarúmọlẹ̀ ajìkọ̀tún, igbarúmọlẹ̀ ajìkòsì tó ti ń fún yín ṣe, ẹ máa mọ̀ ṣe sí i.
Àmín, àṣẹ.
Ẹ ò dẹ̀ ní rógun ìfàsẹ́yìn.
Àmín, àṣẹ o.
Ní agbára Elédùmarè, ní agbára igbarúmọlẹ̀, wọ́n ti gbó yín lójú, bẹ́ẹ̀ ni wọn ò ní gbó yín láṣọ.
Àṣẹ.
Gbogbo ohun tí ẹ wá fi ìdúró kó jọ pátápátá, ẹ ò ní fìdùbúlẹ̀ tà á.
Àṣẹ Èdùmàrè.
Èmi yóò ṣa omi ṣèyí. Tá a bá porí akọni, àfìdálálẹ̀ gàràgà. Mo porí ìyá mi Ìyálájé worldwide, gbogbo ilẹ̀ Nàìjíríà, kẹpẹ́ lápèrè.
Àṣẹ Èdùmàrè.
Mo ṣe ètò kan kọjá tí ó mú awuyewuye dání, ibẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, tí àwọn tó ń gbọ́ wa ní jákèjádò pátápátá lórí ayélujára tán ni mo sọ̀rọ̀ sí ìyá wa. Mi ò sọ̀rọ̀ sí wọn o. Ọ̀tọ̀ ni ká gbé ọ̀rọ̀ kalẹ̀, ọ̀tọ̀ ni ká mọ èsì ọ̀rọ̀, ọ̀tọ̀ ni ká sì mọ bá a ṣe fẹ́ dáhùn. Mo fi àsìkò yìí fi sọ wípé gẹ́gẹ́ bí àwa tí Yorùbá òye, gẹ́gẹ́ bí àwa tí òye òye, gẹ́gẹ́ bí àwa tá ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, pẹ̀lú àwa tá a tún ń gbọ́ ọ̀rọ̀ tá ò mọ bá a ṣe fẹ́ fèsì. Mo sọ wípé ẹ̀sìn tí ó wá láti ilẹ̀ aláwọ̀ funfun, mo ní wọ́n wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ni. Mo ní wọ́n mú wa gẹ́gẹ́ bí ẹrú, wọ́n kà wá kẹ́rú. Mo ní tá a bá dẹ̀ ka ẹrú, inú ẹrú máa ń bàjẹ́. Mo ní ohun tí a gbé dání táwọn baba ńlá wa fi sílẹ̀ fún wa, ó jẹ́ nǹkan pàtàkì, ó jẹ́ nǹkan ìwúrí fún gbogbo ọmọ ilẹ̀ adúláwọ̀, pàápàá fún ọmọ ilẹ̀ Yorùbá. Mo ní ìyá wa rìnrìn àjò, ẹ wo akitiyan tán ṣe, ẹ wo ibi tán ti bẹ̀rẹ̀ kó tó di pé ayé mọ̀ wọ́n káàkiri àgbáyé. Gẹ́gẹ́ bí ipò wọn, gẹ́gẹ́ bí ọlá wọn, ìyá wa rìnrìn àjò lọ sí ilẹ̀ aláwọ̀ funfun. Ǹgbà tó dọ̀hún, mo ní mo rí wọn pé ẹnu ọ̀nà ni wọ́n jẹ́ kán dúró sí, wọ́n jẹ́ kán wọnú ilé.